Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Òbò ẹlẹ́dẹ̀ Ọlábànjí tó wà ń ta. Ayélé o, ìbò sí o. Àgbọ̀wá ló wà, ó wà lágbọ̀wá, ó dẹ̀ tún wà ní Lẹ́kì. Ayé torí kodò kò má yé mi mọ́. Ibi ayé ẹ bá ń pe àǹtí Tọ́pẹ́ kánjọ́ èmi kọ́kọ́ mi ẹ̀ fún mi láì. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ṣòbò lábàṣà ìyá àbátà. Ẹ wo bó ṣe ń làágùn nínú ooru burúkú yẹn, kéèyàn máa kọwọ́ bòbò. Ẹ wo pátá ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí lẹ́ni, ọ̀tá wa máa lá erùpẹ̀ ilẹ̀. Kí gbogbo yín lè mọ̀ pé I am not bad, I am not wicked. 2 weeks ni mo ti ní fídíò yẹn lọ́wọ́. 2 weeks ago ni mo ti ní fídíò yìí lọ́wọ́. Fídíò live. Ó dúró tán ni. Apárara ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Apárara kí ló dé? Ṣe mo sọ pé ó nọkàn lé? Ló bá ṣe láì ló ṣe kọ̀bọ̀ kọ̀bọ̀. Ló ṣí dí òkè ráì. Fídíò yẹn ò dáa rárá. Fídíò yẹn ò dáa, kí ló dé? Àṣẹ tó sọra náà máa ń fi lọ nì. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Ó mọ bẹ́ẹ̀ lò lọ́wọ́ ẹ tó lóko. Ṣé rántí pé mo ti sọ fún gbogbo yín àbí mo sọ fún yín? Ṣé rántí? Àwọn ọ̀tá wa máa máa lá erùpẹ̀ ilẹ̀. Mo máa ń pe èwe kan. Àdàbí tí n bá ṣe tán lórí chat, tí n bá lọ ń wádìí ẹnikẹ́ni kiri. Ibi tí mo jókòó sí ní ló ti gbé wá fún mi. Ọ̀sẹ̀ 2 ni mo ti ní lọ́wọ́, but mo look away. Ẹ̀wọ̀n tàṣẹ́wọ́ tó re tọ́kì náà ń jọ sí. Ibi tí mo jókòó sí ni. Ibi tí mo jókòó sí ni. Ẹni tí yẹn ju ọyàn sí ló gbé wá fún mi. Èmi ò ní ṣàìdá. But lórí justice for Mohbad, ọba Lẹ́kì gan ò lè pa mí lẹ́nu mọ́. Ìyálàjà gbogbo yín pátá kò lè pa mí lẹ́nu mọ́. Lórí justice for Mohbad, tí a bá ké congratulations gbogbo ẹ̀yin followers mi, gbogbo ẹ̀yin tẹ́ support justice for Mohbad, ẹ sọ pé Ọlọ́run ò sí. Mo ti sọ fún yín. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ìyá àbátà, ìyá àbátà, stop flagging. Ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀. Jẹ́jẹ́ ni mo jókòó. 2 weeks ago mo ti ní kílò lọ́wọ́. Ṣẹ̀dẹ̀ ẹ tó bá mọ̀ mí? Ẹ rántí ìgbà tí aṣẹ́wó tó re tọ́kì yẹn náà, kí ni mo sọ? Ṣe pé èmi kò tẹ̀ wá sí fọ́tò yẹn lọ́wọ́. Mo ti sọ fún yín pé ẹ lè rí èèyàn gidi kó tẹ̀lé àwọn àṣànà group, kó tẹ̀lé àwọn apọkọjáyé group, àṣànà àgbà, ẹlẹ́dẹ̀ Ọlábànjí, àpárárá. Àṣẹlẹ́dẹ̀ Ọlábànjí náà máa ń fi lọ ni. Tẹ́ bá rí mi ní ju fídíò yẹn síta, ẹ jẹ́ ká yìí máa wo bó ṣe ń lọ. Ẹ máa wo bó ṣe ń lọ, ẹ má wọrí. Ó kí gbogbo ọwọ́ báyìí, ó kó wọnú òbò ni. Ẹ̀yin ọkùnrin ẹ̀ ń tíráì. Tí n bá jọ́kùnrin, wà láìtàláì, máa ní kóbìnrin máa ṣíra sí wòwò kí n tó do. Báwo ló kó yín ṣe ń lé ẹ̀yin ọkùnrin? Apárárá. Ẹ wo pátá wèrè, pátá kan fọ́sẹ̀ kan, pátá dàbí pátá wèrè tó lọ ṣàní gíga ń pálí. Ẹ mọ bí táwọn mọ́là ti máa ń ṣagolo tó ń ṣàgarawa. Ṣé bẹ́ẹ̀ ni jókòó ti pépà ni? Ṣé bẹ́ẹ̀ ẹlẹ́dẹ̀ Ọlábànjí ti lọ ṣapátá ni? Ẹ wo pátá wèrè bó ṣe gan-an. Àwọn wo ló ń dó yín náà? Ọkọ àjígìjàgà náà ló lè máa dó. Ẹlẹ́dẹ̀ àwọn àṣànà group àṣà àti ìbùn wọn. Wọ́n ti block, wọ́n ti they are flagging, they are flagging on them. Mọ́mí yẹ̀rẹ́ kò sọ pé àìdé church. Mọ́mí ẹ̀ bọ́ síta nu church kẹwò kí ni ẹ̀ gbọ́dọ̀ mí ìfẹ́. Mo ń bọ̀. TikTok ti. Ẹ má bínú sí mi. Ẹ má bínú ṣẹ gbọ́.
Ẹ má bínú, TikTok pọ̀ sí. Ah, no, I don't do that. We will get there, don't worry. I'm not gonna play it on live. I'm not gonna play it on live, but ẹ má worry. Ẹ má rí, ẹ má rí sẹ́. Ẹ kúkú jẹ́rìí mi. Ẹ rántí pé aṣẹ́wó tó re tọ́kì tó ju ọyàn sí ọkọ ọlọ́kọ l'Amẹ́ríkà ń jọ sí. Ṣe pé bí ṣe ra bọ́tà náà ni? Tí mo sọ pé àkóyè jà mọ́ o, kó fèsì ṣọ́ọ̀bù ẹ̀ o, but ó díẹ̀ mi, ó ní mo ní nǹkan kan lọ́wọ́. But Ọlọ́run tó wá bá mi ṣe, kí n tó ṣe ṣòtọ́jọ́ ẹ̀ lọ́ ti jù síta fún ẹ. Ẹ máa wo bó ṣe ń lọ. Ẹ máa wo bó ṣe ń lọ. Òbò gbidigbidi. Àṣẹlédè Ọlábànjí ò ní dán. Mi ì rí dán. Ẹ wo bó ṣe yẹ pátá. Ah, àṣọ́bù àmàrùn omi òbó wà rùn nù yàrá kan yẹn. Ẹ wo, ẹ wo, ẹ wo nightie ẹ, ẹ wo òru ẹ, ẹ wo nightie ẹ. Àṣàwọn olórí burúkú aláyé ń bàjẹ́ làwọn tá à ń bá dì lórí social media. Ẹ jẹ́ ẹ máa wà wọ́n, ẹ máa wà wọ́n tí mo máa bá sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì yìí o. Èmi náà ń sọ ìyá àvátà, ẹ ra àvátà fún mi. Àṣọ lórí burúkú orí íńtánẹ́ẹ̀tì tó ti ń kọwọ́ bòbú ẹ̀, tó ti ń ṣe phone sex, àṣeyẹ ló sọ pé òru mú, òru máa dàbò bo ẹ̀ ní kò rọ́wọ́ kó. Ìyá rẹ̀ mi ti máa ń fi pátá ìwé pátá gan. Ìyá rẹ̀ mi ò gbọ́dọ̀ wọrú pátá yẹn nígbà yí ẹ. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, wo fídíò ẹ̀, fídíò ẹ̀, ó dúró tán ni. Ó dẹ̀ ẹ mọ short put, ó lie down ni, ló ń ya wọ́n, ló ń ya wọ́n, ló ya wọ́n. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, lólí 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 at the top. Aṣọ wa lólì tó tó yìí. Èmi náà sọ ìkọ́ra òbò ló fi mú wa ní Justice for Mohbad. A máa ṣe pè ṣáà lólì ló yà wọ́n báyìí. Àṣé nǹkan tó dá wọn lẹ wọn ṣàfọkọ ẹ wá yáwó lọ́wọ́ ẹ. Ṣé yọ̀kan ló ní kó lọ fági àjíkìjà àgà? Kò tiẹ̀ tún ní, kò ní good sound. Ẹlẹ́dẹ̀ ló máa ń jẹ́ ẹ rí gbogbo kákọ́sì wọn ni wọn ní good sexy sound tó bá ń kọ́ ló ṣe. Ọlọ́run mi fẹ́ jù. Ẹ má wọrí, ẹ̀yìn máa rí fídíò, ẹ má wọ. Ọlọ́run, Ọlọ́run mi fẹ́ jù. Ẹ má yìí fẹ́ jù, ẹ má ti ṣe é dùn. Ẹ mà wọn fúnfún gbáyé bàbá Jésè tó bá kíkẹ́ bá tó wá ṣe. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ṣóòkì wọn blue film ni? Àbájọ náà wọ́n ní ẹ̀fìyà yín wọ̀n wà ká sọ̀rọ̀ ọmọ tó máa bí. Fídíò tó ti ọmọ ẹ wà nù swimming pool, ọkùnrin mẹ́fà ló ń kọwọ́ bọ ọmọ ẹ̀ lóbó. Bàbá yín gbé yẹn náà wá, ẹ má wọrí, a máa débẹ̀. Lẹ́lẹ́dẹ̀ Ọlábànjí ṣe ó dùn. Ẹ máa wọn sexy sexy voice tẹ́yìn tẹ́yìn ṣọkọ àti àwọn máa ń ṣe tó máa ṣe, "Oh, come on, come on." Lẹ́lẹ́dẹ̀ Ọlábànjí. Ìṣe ló ń dún bí, ó ń dún bí màálù tó kó bọ̀ láti Kwara State tó wá kú, tó lásídẹ̀ẹ̀tì tó kú sọ́nà Calabar Road. Ẹ wò mí ó ló ṣe bẹ́ẹ̀ tó ní wárápá. Pátá ẹ̀ dàbí, pátá ẹ̀ dàbí aṣọ ònúlẹ̀. Ẹ̀mọ́ tí yóò bá ya, tó bá ya cotton, tó bá fi rán pant, kò ní rí size ẹ̀. Èèyàn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn náà, kò rí size. Ṣé èèyàn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn kò rí ẹ̀ rí pátá ẹ̀ ní? Ó dàbí ẹ̀ mà wọn cotton. Ẹ̀mọ́ táwọn sẹ̀lẹ̀ bá raṣọ, tó bá fi cotton, sùtánà cotton kan ti wá fọ, ó ti kóbó. Ah, ẹ̀yin ọkùnrin, ah, ìdókùdó lẹ́ǹdó.
Ìdókúdó pátá jókòó tádé tẹrí yẹn lásán, ṣó lè turn yín on? Pátá yẹn lásán turn off ni. Mo sọ fún yín pé tí n bá date ọkùnrin, kọkùnrin máa kó wọṣọ, kó má wọ vest gan, turn off ni fún mi. Kọkùnrin wọ coloured underwear, turn off ni fún mi. Ká má wàá sọ kí obìnrin wọ cotton, cotton tó ti kó bó. Ó dàbẹ́ yìí kan ò rí, máa fi wọ̀nyí. Ẹni sùúrù. Ẹ̀yin tí TikTok mi mọ̀ bí á TikTok máa mú wálé, mọ̀ ń bọ̀. Ah ah, ìdókìdó lẹ́yìn ọkùnrin ń dó. Ah, no, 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 no. Ẹ kójóbò yẹn ló kù láyé, okó mi ò lè lé tí n bá jọkùnrin. Ń bọ̀. Ẹ̀yin TikTok mi mọ̀ bí wọ́n máa mú wálẹ̀ o. Ẹ ti rí ẹ, mò ń bọ̀, ẹ rí dáadáa. Ẹ wo bí báyìí, ẹ wo bí òkè tó dúdú yìí, ẹ wo bí òkè yìí, ó wà ní gbogbo péèjì mi, ẹ má wọrí tẹ́ bá rí dáadáa. Ẹ wo bí òkè tó dúdú yìí, ẹ ti rí bí báyìí. Ẹ̀yin Instagram, ẹ̀yin TikTok, ṣe rí bí òkè yìí? Ṣe ń gbọ́ mi? Ojú bọ̀bọ́ yẹn ló wà ń bẹ̀ tí mo dẹ̀ parẹ́. Ṣó ti yé yín? Ìtorí èmi máa ń protect èèyàn ni. Bọ̀bọ́ yẹn kọ́ ló ṣẹ̀ mí, so kò sí point pé mo gbójú ẹ̀ síta. Ṣe rí bí dúdú yẹn? Bọ̀bọ́ yẹn ló wà ń bẹ̀. Ẹ wo wèrè, ẹ wo ẹnu ẹ ẹlẹ́dẹ̀, máa fi bó ṣe rí wọ̀nyí. Mo bọ̀. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣe rí ìgbà tó ṣú ẹnu pọ̀ yìí? Ó yá, throw kiss ló ń sọ mẹ́rin, throw kiss, throw. Ẹwà kísà tó rómáyà, very dirty idiot. Ẹwà àwọn tó ń búyàn, ẹ wá ní kó má tọrọ àvátà ibi tó ti yẹ pátá nì. Ẹ lọ wo lórí péjì mi, ẹ lọ wò, ó wà ní Instagram, ó wà ní TikTok, ó wà ní Facebook. Ẹ lọ wò, ẹ wo pátá ẹ, ẹ wo pátá, ah, ẹ wo tán ẹ. Wọ́n ní kó má bora, wọn ò ní gbọ́. Ẹ wo tán ẹ. Ṣé làpálàpá tún mú tán nígbà tí ò ní wẹ̀? Gbogbo ìgbà tó jẹ́ kó fi wẹ̀, olórí burúkú Wùnmí ló ń jà fún torí peanut tó fún ìyá àvátà, ìyá àvátà apárara. Ẹjọ, ṣé kò sí size pátá ẹlẹ́dẹ̀ Ọlábànjí ní Nàìjíríà ni? Kí ló tó jẹ́ cotton lọ́rán fún tó fi ṣe pátá? Àṣọ́bù òbò ẹlẹ́dẹ̀ Ọlábànjí náà máa ń gbé fúkẹ́, gbé fúkẹ́, gbé fúkẹ́. Ah, wo ẹ̀gbọ́n tó wà nù fídíò yìí, mo like yín gan o, mo like yín gan ni o. Ah, tí gbogbo tí mo ẹ mọ̀, èmi máa fàájà tán ni. Ojú tí mo bò yẹn, ẹ ṣe mí ẹ̀gbọ́n. Ó jẹ́ kẹ́ máa wọ àwọn olórí burúkú tẹ́ máa date lórí íńtánẹ́ẹ̀tì. Irú eléyìí, ẹ ti mọ̀ pé lórí burúkú leléyìí ni. Ẹ wo bó ṣe kó sì báyìí ń sìn. Àdẹ̀tí ìdébẹ̀ ni ẹ̀gbọ́n. Ẹ má wọ orí ẹ̀gbọ́n fídíò yẹn, má bá yín ojú yín, máa ṣèdí ẹ̀ bẹ́ẹ̀, kò ní jáde. Ẹ máa fẹ́ date, ẹ wà wọn tẹ́ ń date. Kí lè fẹ́ offer yín? Agbowó pàrágà, agbowó ilé, agbowó school àwọn ọmọ. Kí lè fẹ́ offer yín? Mo dẹ̀ ṣọ́ ẹ̀pẹ́ gbọ́n yẹn máa níyàwó gidi ńlé. Ẹwọ, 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 ẹwọ obìnrin, ìyàwó ilé, ìyàwó ilé alágbèrè. Ẹni tí ò lọ́kọ́ ńlé kò kàn mí. Ọkọ ńlé, wèrè lọ́kọ́ ńlé. Ṣe rí pọ́kọ ẹ̀gbọ́n náà tó ń jà fún mi kó lọ ṣe DNA àwọn ọmọ ẹ̀. I'm not against pé kẹ́ ṣòṣì tẹ́ bá fẹ́ ṣe okò kàn mí, but tí pé olọ́kọ́ ńlé, ẹ̀yin tẹ̀lé máa kọ́kọ́ bọ́ta. Mo sọ náà, mo ló ṣe fàpàpà fàpàpà lórí ọmọ ọ̀rọ̀ mi, ó ṣe fàpàpà fàpàpà lórí DNA. Ẹni tó lọ́kọ́ lé, mo dẹ̀ lè ṣọ́ bí ọkọ̀ ẹ̀gbọ́n wa tàǹjọ yẹn tó ń gbatẹ́gùn, wọ́n múná lọ. Ṣẹ́rí pọ́n làágùn, wọ́n múná lọ. Ọkọ̀ jókòó sí tó ń gbatẹ́gùn, ìwọ wá ń ṣe fún òun ṣe fún tẹ̀sí pẹ̀lú ọkùnrin mi. Ayé, ta ló bí àwọn olórí burúkú ilé yànnà? Gbogbo àwọn ilé oúnjẹ kan castrate wọn, kọ́ kẹ̀yìn wọn sí àgbà ni. Ẹ wò òṣì tó ń ṣe, o tún wá fẹ́ ṣe òṣì yóò tún gbójú ẹ síbẹ̀. Ibi tó ti stupid láyé ẹ̀ nìyẹn, kò lè lọ́pọlọ báyé. Gbogbo nǹkan tó fi yẹ kó fi lọ́pọlọ, ó ti fi kọwọ́ bòbò, ó ti fi wá tọrọ. Ó jí owó pépà ni, ó tún tọrọ àvátà, ìyá àvátà. Ẹ wo wèrè tó ṣí òbò sọkùnrin, ẹ wo ṣóbò ilé, ṣóbò àbàṣà ló ń ṣí sọkùnrin.
Báwo lára ẹ̀gbọ́n yẹn gan ṣe move? Pátá yìí lásán, discouragement ló jẹ́ fún mi. Àdìsẹ́ mò ń sọ fún yín. Tọkùnrin ò bá wọ white underwear, tó lọ́wọ́ coloured, turn off ní fún mi. O tún wá wọ underwear mi, èmi ọbọ̀rù yẹn ṣe lè máa mú tó. O gbọ́dọ̀ wọ underwear sábẹ́ aṣọ white dẹ̀ ní gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Turn off ní fún mi. Ká má wàá sọ ẹ̀yin ọkùnrin, okòwò ni ò bá máa le kí irú eléyìí tó wọ cotton pátá. Ẹ ti mọ àwọn pátá burúkú, pátá àwọn àyà àgbà láyé ọjọ́ òun. Ẹ wo cotton, ẹ wo pátá ẹ̀ bó ṣe, ẹ wo pátá ẹ̀ bó ṣe kóbó. Ẹ jọ gbogbo jìbìtì tó ti wá lò lórí íńtánẹ́ẹ̀tì, kí ló fowó yẹn ṣe? Ẹ wo pátá ẹ̀, ẹ wo pátá ẹ̀. Ìyá rẹ̀ mi kò gbọdọ̀ wọ́n pátá ẹ̀. Ó wá mú cotton, ó rán, ó tún fọ́fọ́fọ́, ó ti kóbó, ó tún yìí ń wọ̀ ọ́. Ṣáwọn tó ń bóyàn lélẹ̀, èmi náà ń sọ. Ó ṣáà ń defend Wùnmí, ó ń defend Wùnmí. Àṣọṣì tóun náà ń ṣe ni. Ọ̀nà ẹ fi gbogbo wọn, ẹ fi set wọn wọ̀ wá náà, ẹ fi set wọn wọ̀ wá ká mọ orí èèyàn tó jẹ́. Wọ́n ní kẹ́ fi set wọn wọ̀ wá ká mọ orí èèyàn tó jẹ́. Àbí nǹkan tí mo sọ yé yín? Àbí nǹkan tí mo sọ yé yín? Now let me tell you, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín sí. I'm not like this. I am never like this. But this lady, tẹ́ bá rántí ìgbà tí justice for Mohbad bẹ̀rẹ̀, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí, onípátá burúkú, onípátákátọ́ ń kọlọ̀. Ẹ wo pátá ẹ̀, onípátákátọ́ ń kọlọ̀. Ẹ wo ìdọ̀tí, ẹ wo àbàṣà tafẹ́ máa bá mingle lórí social media. Olórí burúkú, gbogbo ọjọ́ ẹ̀ tó ti lò lórí social media, àtọ̀rọ̀jẹ ni, àtọ̀rọ̀jẹ ni. Ẹ wo, kò tún ní lárí ní computer age, kí àgbàlagbà over 50 kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe òṣì, kò gbójú ẹ̀ sí. Ojú ẹ̀ wà ń bẹ̀ ni, ojú ẹ̀ wà ń bẹ̀. Ó tiẹ̀ wá fẹ́ ṣe o cover ojú ẹ̀, o cover ojú ẹ̀, kò ṣe nǹkan tó fẹ́ ṣe. Àná ó gbójú sí ibi tó ti daft nìyẹn. Ó gbé ojú sí ní jet age yìí. Ẹ wò sí tó ṣe. Ó kẹ́ a gbọ́ pé ìwọ ló ń bọ́kọ ẹ̀, àwọn ẹbí ọkọ ẹ̀ ńkọ́, àwọn ọmọ ẹ̀ ńkọ́? Tó bá rélé ìyẹn, olórí burúkú àpọ̀kọ̀jayé. Ẹ wo bó ṣe rí, ẹ wo bedsheet ẹ̀. Wèrè má ṣọ̀nù lè ogo má yà ó pè yẹn bedsheet. Wèrè olórí burúkú feeling sexy, olórí burúkú feeling honey, olórí burúkú feeling 16. Nǹkan tó yẹ kọ́mọ ẹ gan ṣe kó bá wí, ó lè wá, ó ṣo lè bọ́mọ ẹ wí ni. Ṣe bọ́mọ ẹ náà lọ ń kọwọ́ bọ̀ nínú swimming pool yẹn. Now I don't do this, you all know me. Ẹ wò gbà tí aṣẹ́wó tó re tọ́kì yẹn náà tọ̀rọ̀ ẹ̀ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá rántí gbà yẹn, ṣé rántí pé mo kọ̀ jáde, mo ṣe show ni mi ever show tí mo dẹ̀ ṣe ni pé mo sọ pé kó stop, kó yẹ máa jà, kó yẹ máa búyàn, pé kó lọ fèsì ọjà ìṣẹ́rántí. But later ó sáré lọ bá bọ̀bọ̀ yẹn, ó lọ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti fún mi ní fọ́tò, ṣó ti fún mi ní fídíò. Ìyẹn náà olórí burúkú olè tó wà nílé ìyàwó ẹ̀, ìtorí peanut tán fún ìyẹn náà wá padà wá. Wọ́n náà wọ́n plan fún mi ni. Àbẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n náà wọ́n plan fún mi ni. Kò dẹ̀ ó ti gbàgbé pé mo ní voice note lọ́wọ́, mo ní gbogbo ẹ̀. Ṣé mi tẹ̀ yín play voice note kí ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn tó dé? Mo dẹ̀ sọ fún, ṣé rántí pé mo sọ fún aṣẹ́wó tó yẹ tọ́kì gbà yẹn? Ṣé rántí? Mo ní kò sí fọ́tò lọ́wọ́ tèmi o, ṣùgbọ́n fídíò àti fọ́tò bọ̀bọ́ ẹ̀ ó ti kó fáwọn èèyàn káàkiri. Mo dẹ̀ bí ìgbà tó bọ̀bọ́ yẹn sọ fún mi pé òun ti fi fún àwọn èèyàn káàkiri. Mo sọ fún bọ̀bọ́ yẹn, mo ní kí ló tó ṣe máa fún àwọn èèyàn káàkiri? Ó nítorí pé tí fóònù òun bá sọnù àbí tó bá kí fóònù òun, so that àwọn èèyàn á lè ní lọ́wọ́. Bó ṣe pín ọyàn tó pín òbò tó pín ibi tó ti ń kí sex toy red tó ti ń kí bọnú òbò, bó ṣe pín kiri nìyẹn jọ yẹn. Ṣé gbogbo yín rántí? Mi tí ì ṣe ṣọ̀tàn kan tó ju fídíò bí tó ti ṣọyàn sọ ọkọlọkọ síta. Ṣé mo funny thing, ibi tí máa ń jókòó sí ni. I swear to God who made me, ìjọ tí bá ti lọ ń fowó wá ìbàjẹ́ gbogbo yín, kọ́ lọ ń dá èmi àti yín lẹ́jọ́. I don't do it. Tí n bá ti ṣe chat mi tán, mo ti kúrò mbẹ̀. Àbí kò yẹ yín? Mi sí nídìí ká bá tèèyàn jẹ́. I don't. Ẹgbẹ́ bíi tí bá ti bá tèèyàn jẹ́ síta wá. Olórí burúkú tó wà ní Germany tó ń dún ọmọ ẹ̀ láti age 9 yẹn, èyí tó dábàá lé ọmọ ẹ̀, tó jẹ́ pé àbúrò ẹ̀gbọ́n ẹ̀ ṣàbẹ̀ pé bàbá ọmọ yẹn gan confirm ẹ̀. Ṣe rántí tó confirm ẹ̀ fún Zimama? Ṣe rántí? Ẹ wò yẹn náà gan, bọ́n ṣe gbé gbogbo story ọmọ ẹ̀ síta tó, mi ìbá wọn ṣe nà, mi ìgbé chat yẹn síta.
Mi ṣe chat yẹn because I don't do it. Now, kí ni mo fẹ́ fàyọ? Olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ṣe gbogbo yín rántí bá ṣe bẹ̀rẹ̀ justice for Mohbad? Ó bẹ̀rẹ̀ sí ní ṣépè, ó ń ṣépè yẹn gidi gan. Ṣe rántí? For years, months, up till now, mo ṣépè fún wọn. The only person tí mo ṣépè fún ni Wùnmí àtọmọ ẹ̀. Ìgbà tí Wùnmí dẹ̀ wá sórí internet tó wá ń ṣépè fáwọn tó ń jà fún justice for Mohbad ni. Olórí burúkú ẹlẹ́dẹ̀ Ọlábànjí, mi fi one day dá lóhùn. Ó ṣe ń ṣépè tó, a ṣépè fọ́tọ̀ ọmọ mi, a ṣépè fọ́tọ̀ àbúrò mi, a ṣépè fọ́tọ̀ àbúrò ọmọ mi, ọmọ àbúrò mi. Àbí kan tí mo sọ yẹn yín? Mo dẹ̀ dákẹ́, mò ń wò ó. Ṣùgbọ́n Ọlọ́run tó ń dáná ń di àrò tí òun kúrò ń bẹ̀. Abẹ́ gbọ́ mi, Ọlọ́run tó ń dáná ń di àrò tí òun kúrò ń bẹ̀. Ibi tí mo jókòó sí ní 2 weeks ago ni mo ti gba fídíò yìí. Tí n bá jó lórí burúkú bíi tí wọ́n ní wọ́n ti mú jáde fídíò gangan, ibi tó ti ń ṣorí burúkú, tó ti ń kọwọ́ bòbò, tó ń làágùn wèrè, òbó wa ń rùn mọ́ ìlágùn nínú yàrá kan. Táwọn ọmọ ẹ bá tiẹ̀ ṣílẹ̀kùn tó wọlé, kí ló máa sọ? Wà ló ń gbatẹ́gùn ni. Ẹ wo wèrè, ẹ wo bedsheet tí wèrè ró, ẹ wo bedsheet wèrè. Gbogbo owó tó ti gbà lórí íńtánẹ́ẹ̀tì, kò má lè fi raṣọ gidi. Ẹ wo lórí burúkú, kò lè ní lárí, kò lè ṣoríire. Mo ti sọ fún mọ́tò tó fún yẹn, ibẹ̀ lọ́ máa sín sí pósí ẹ̀ lọ́gbélé lọ́wọ́ yẹn, pósí ẹ̀. Gbogbo yín ò tí ì mọ nǹkankan. Gbogbo yín pátápátá látòkè délẹ̀, ibi tí máa jókòó sí ni tó máa gbé gbogbo àṣírí yín wá fún mi. Ẹ tí mọ nǹkankan kan tí máa fojú yín rí. Ẹ jẹ́ ká ṣe justice for Mohbad tán. Ẹlẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀, gbogbo yín láti òkè délẹ̀, àtolórí burúkú tí mo ràn lọ́wọ́, aláyé bàjẹ́, tó yẹ pé gbà tí ò sí nǹkan kan, mo gbé síta, gbogbo ayé mọ̀. Gbogbo yín pátá, mo kàn ń wò yín ni. Ẹgbà yín wà ní abẹ́ pillow mi tí ìráyè tí gbogbo yín. Ẹ máa wo, ẹ máa wo ń tí ṣé nǹkan tí mo sọ yẹn yín? I don't do this. Olórí burúkú tí wọ́n fẹ́, mo sọ fún yín ni pé fídíò yẹn ló máa gbé jáde kálá wọn ni. Bọ̀ mo kàn mọ́mọ́ crop picture pé kó wò ó, kó wò ó, kó jẹ́ kó rí ìyá ẹ̀ pé, àbí kò yẹ yín ipe kó wò ó, kó jẹ́ kó rí ìyá ẹ̀ pé káláwọn ní sẹ́ àtàṣẹ́wó tó re tọ́kì yẹn sẹ́, fídíò ló máa gbé jáde. Ìyẹn lọ́sọpọ̀ tí ń wálé kò yẹn sí wanted. Ṣé rí gbogbo èyí tẹ̀ wọ́n mi lẹ́ni rere ní kẹ́ máa ṣe ìkà ò pé àwọn kan á máa ṣèkà, wọ́n á máa wò pé àwọn ń gbádùn, Ọlọ́run ń lànà fáwọn. Ṣé rí, wọ́n ní tí Ọlọ́run bá máa dájọ́, tó bá bẹ̀rẹ̀ dájọ́ ẹ̀, ẹ máa wò ó pé ta lẹ́ni iṣẹ́ ni òun ló ń ṣẹlẹ̀ sí yẹn báyìí sí. Ṣùgbọ́n ká láwọn ni wọ́n á ti gbé wá sórí social media, wọ́n á ti máa analyse ẹ̀. Èmi ò sí nídìí pé ká bà tèèyàn jẹ́, no, but when you come for me, I will come for you. Ayé àtijọ́ mi máa sọ pé mo filẹ̀ fún yín. When you come for me, I will come for you. The only thing tí mo ní ṣe ni pé kí n lọ máa fi owó wá àṣírí yín. Ibi tí mo jókòó sí náà ti máa gbé wá fún mi. Mi ní ná 10 kọ́bọ̀. Ṣé ń gbọ́? Mi ní ná 10 kọ́bọ̀. Ibi tí mo jókòó sí náà ti máa gbé wá fún mi. Àdàbí tó bá yẹ pé kò ń ṣe ọmọ odindi ọmọ ọlọ́pàá tá à ń jà fún. Ẹ wá mọ funny thing, gbogbo wọn ló mọ òótọ́. Olórí burúkú yìí, ẹni tó ń dó yẹn, ó ń sọ fún pé òun mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan tí òun mi pa ipe, ṣùgbọ́n kí làwọn fẹ́ ṣe? Ibi tí mo ti ní problem pẹ̀lú olórí burúkú ẹlẹ́dẹ̀ yìí nìyẹn. Ó sọ fún ẹni tọ́jọ́ ń ṣe fíngàfíngà yẹn lórí fóònù yẹn, tọ́jọ́ ń ṣe, tọ́jọ́ ń ṣòṣì, gbogbo àṣírí Wùnmí ló tún fún yẹn. Ẹ má worry, máa gbé yín débẹ̀. Ẹ má worry. Gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ pátá, irọ́ tí Wùnmí pa fún àti gbogbo ẹ̀ ló sọ fún yẹn. Ó ní kí lòun fẹ́ ṣe? Ó lóun mọ̀ ẹ́ pé ó lọ́wọ́ nínú ikú Mohbad yẹn. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ń ṣèkà, ó tún wá ń ṣépè fáwọn tó ń sọ tòótọ́. Ẹ máa ṣe oríṣiríṣi. Ẹ ní kúre, kò ní dá fún yín, kò ní dá fọ́ba Lẹ́kí olórí yín, kò ní dá fún gbogbo yín. Ayé yín máa bàjẹ́. Ọba Lẹ́kí náà máa gba tiẹ̀ lọ́sàn-án. Gbogbo ètí ẹ̀ náà ló ń tọrọ, tó ń tọrọ owó lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́.